Hello? Hello? Good morning. Ẹ káàárọ̀ o. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú, ẹ kú àfọmọnìyàn ṣe. Mo ẹ ṣì máa mọ ẹni tó ń sọ̀rọ̀ sà, a sì mọ̀ wípé èní kì í ṣe ọjọ́ ìbí yín. Ṣùgbọ́n ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹni tó mọ̀re, tó mọ rírì gbogbo irú bí ẹ ṣe fọwọ́ mú òun ló ní ká pè yín, ká kí yín. Ẹ dákun, ṣé Mr. Amos Sunday Ọláwálé Ọ̀rúnpẹ̀kun ni mò ń bá sọ̀rọ̀? Hello?
Oh, yes, please, yes, please.
Àṣàkẹ́ Ọlá lorúkọ mi. Bùnmi Lizzy Ayépẹ̀kù ló pè mí pé kí n bá òun pè yín. Akéwì lèmi.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé Mr. Moses Sunday Ọláwálé, the CEO of Sunny Autos, ni mò ń bá sọ̀rọ̀? Okay, this call is an appreciative call. We know it's not your birthday, but because she so much appreciates what you have been doing in her life, she so much appreciates your love. She called me that I should please help her put the call through to you to appreciate you and acknowledge you one more time. Are you with me?
All right, thank you.
She says, and I quote, "He remains one of the most hardworking I know. He has shown me nothing but genuine love, care, and commitment. He took my son as his own, and that alone speaks volume about the kind of man he is. Even after 10 years, nothing has changed. He's still the love of my life, my safe place, and my greatest blessing. I pray life continues to be kind to him. May God bless him with sound health, endless happiness, and long life. And may the love we share never fade. I call him my sweetheart, my tall glass of chocolate." Olúbùnmi ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ o. Ó wá ní kí n kì í sílé àwọn bàbá ẹ̀yìn tó bí yín lọ́wọ́. Òǹdó jàjà ẹ̀pẹ́ yìí ò ní jàjà mọ́, Ọ̀jàjà làwọn pè yín bó bá dọ̀la. Ọmọ arẹ́yìn jàjà ògùn sẹ́ẹ̀ tún ti débi. Jájá jàjà jájá, ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́. Bí alágbẹ̀dẹ ò bá rọkọ́ mọ́, taládá talọ́kọ́ taládá ni wọ́n mọ̀ múrò lọ́nà oko wọn pé bàbá wọn ti gbẹ́rin jẹ. Òǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ẹran, bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀. Ọmọ arẹ́yìn jàjà ògùn sẹ́ẹ̀ tún ti débi. Bàbá mi àgbẹ̀dẹ ṣuṣu lọ́nà tí ire, ọmọ ajíbàgbẹ̀dẹ sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ lẹ́ ọmọ ọ̀run pẹ̀kún o. Ọláwálé ọmọ ajíbàgbẹ̀dẹ sọ̀rọ̀ jìnlẹ̀ orílẹ̀ àwọn orílẹ̀ àwọn bàbá tó bí ọ̀ní ọmọ ni ìrè lọ́tì bọ̀ lọ bá wọn mọ́kọ́ wálé. Èmi náà ní mùsùlùbọ̀ fọmọ alágbẹ̀dẹ, ọmọ arẹ́yìn jàjà ògùn sẹ́ẹ̀ tún ti débi. Amos Sunday ọ lè mọ ṣẹ́ ipa rẹ̀ sí ìmọ̀ká. Olólùfẹ́ rẹ̀ ló gbé mi wá bí ẹni bí ọkàn rẹ̀ ló ní ìmọ̀ kí ọ́ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Olúbùnmi lóhun ti ròkun ohun ti rọ̀ ọ̀sà, Lizzy lóhun ti ròkun ohun ti rọ̀ ọ̀sà, kò rẹ́ni tó dábì ọkọ òun. Ó lọ ṣe ọkọ àdúró ti òun, ọkú tọ́jú ọmọ òun. Ó lọ nírin ní bèbè wọn ọ nífàṣọ péńpé ròkọ bá Ọláwálé o, ọ nígbẹ̀yìn kulè wo òrùn ògo ọ nídẹ́ni àkọlẹ̀ ẹ̀bò lágbára Elédùmarè ọba. Iléeṣẹ́ rẹ̀ oníjóná onírẹ̀lẹ̀ ọ̀sìn ìmọ̀gànì, ire gbogbo kó wá orí o, ọmọ ọ̀run pẹ̀kun, ire owó kó wá orí, ire ọmọ kó wá orí, ire àìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá orí, torí níre níre là sọ̀rọ̀ àtàrí ojú rẹ̀ náà fi wọ ọmọ tuntun bọ́ ọba ti ń lọ kọ́mọdé ajínigbé onírè ọgbẹ́ lágbára Elédùmarè ọba. Bọ́ ọba ṣì ṣiṣẹ́ kọ́ lówó lọ́wọ́, bọ́ ọba ṣòwò pábọ́dé pàdé. This call is an appreciative call, and Bùnmi is saying thank you for everything you have done for her. Ó ní ẹ̀ní kánjú kó ẹ̀ní ṣìṣe o lórúkọ Jésù. Gbogbo tẹ́ bá ti dáwọ́lé a máa jẹ́ rere. Iléeṣẹ́ yín ò ní jóná, ẹ ò ní kábàámọ̀. Àṣàkẹ́ Ọlá lórúkọ tèmi, akéwì ni mí, Àbújá ń bí ni mò ń gbé. Olúbùnmi ló rán mi wá o, ó ní kí n fi ọkàn òun ẹ̀kọ́ ojúmọ́ ojúmọ́ tó mọ́ yín lóde, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ ètètè níkú tí ṣe báàlẹ̀ wọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti jáde lónìí, kẹ́ bá rè pàdé àánú Olúwa, kẹ́ bá pàdé àánú lọ́wọ́ ọmọ èèyàn, kẹ́ bá pàdé, ẹ ò ní ṣìwà, ẹ ò ní jáàmù, ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí láéláé. Ó dìgbà kan náà o.
Yes, thank you so much. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Any message for Bùnmi Lizzy?
Ẹ ṣé gan. Yeah, I really appreciate this call and offer so thank you so much. Ẹ ṣé gan.
All right, sir. Ẹ ṣé o.
All right,
Thank you. Kenny, nice day, sir.
Ṣé nọ́mbà yìí lè?
Nọ́mbà mi ni.